Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò àti gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ tí ó yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa láyé ọpẹ́ máa fi máa yọ. A kí gbogbo ẹ̀yin aláwẹ̀ wípé Ramadan Kareem. Bẹ́ẹ̀ náà ni a kí gbogbo Kìrìsìtẹ́nì wípé God bless you. A kí gbogbo oníṣẹ̀ṣe wípé á gbó àtọ́ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn free thinkers. Bẹ́ẹ̀ náà la kí gbogbo ẹni tó tiẹ̀ sọ wípé òun ká táwà kálítù, òun bọ́ lọ́hùn dúró ni ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tiwa, ọ̀rọ̀ wa dayọ̀. Yorùbá ni mí, Yorùbá ní ìran mi. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ṣe ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, a máa ń gbé àwọn àgbéyẹ̀wò lóríṣiríṣi lọ́lọ́kanòjọ̀kan wá lórí ìkànnì wa yìí. À ń sọ̀rọ̀ nípa báwo la ṣe fẹ́ kúrò nínú oko ẹrú. Ìyẹn ló jẹ wá lógún, ìyẹn ló jẹ́ 120% gan nínú nǹkan tá à ń gbé sọ ní orí ìkànnì yìí. Bẹ́ẹ̀ náà la tún máa ń mú oríṣiríṣi ètò wa náà nìyẹn, àti wípé báwo la ṣe fẹ́ kúrò nínú ẹrú ọpọlọ àti ẹrú ọkàn tán kó wa sí. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa yàn, a máa yege lágbára. Ó ń ṣọmọ olókùú, bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú òkú ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń send fídíò sí mi, short short video, God bless you. Torí nǹkan tí mo mọ̀, ẹ̀yin ò mọ̀, nǹkan tẹ́yin náà mọ̀, èmi náà ò mọ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa fi comment sílẹ̀, ẹ̀yin tẹ́ tí ń kí mi gan pé a kú ètò, èmi náà kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa like, tẹ́ máa ń bá wa fi comment sílẹ̀, mo kí yín, mo appreciate yín. Ọlọ́run tó rọ ayé tó rọrùn kò ní ṣe ẹ̀yin náà lẹ́yìn nìkan ní ọjọ́ ayé gbogbo. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì wá, ọ̀rọ̀ wa dayọ̀. Èwo la ní ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀ ní ọjọ́ títí òní? Now, torí mi ò ní í gbà wá ní àkókò bó ṣe lè wù kó mọ, ibo ni kí a ti gbà wọlé náà? Ẹ jẹ́ ká gbọ́dọ̀ obìnrin olóríire yìí, obìnrin alálùbáríkà, ẹ jẹ́ ká gbọ́dọ̀ ẹ̀ wọlé gẹ́gẹ́ bá ṣe máa ń ṣètò tiwa lórí ìkànnì yìí. Ẹ̀yin tí ẹ bá wò ó tán, ẹ lè mọ ibi tí ó máa parí sí, torí èyí tá a bá kọ́kọ́ gbé wọlé, preamble la fi máa ń ṣe, a kọ́kọ́ fi máa ń ṣe warm up níná. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Let's go there.
The legal team of the legal pipelines. The pipelines were bombed. Lastly, the video, I mean the audio. Pipelines. The pipelines were bombed just to remove me. A serving minister can go and bomb the pipelines in the Niger Delta. Somebody that has been a governor, he has been a senator and a minister. He went to bomb the pipeline. You should go. Nobody makes any payment in NDDC without Godswill Akpabio's approval. When we first came to NDDC, on the day of going for the inauguration, he told me in the car that, "Madam MD, if you don't do what I say, the same pen with which I used to sign your letter, it will be the same pen that I will use to remove you." He said the first thing I should do when I get to Port Harcourt is to change the dollars in the NDDC account. I was scared to do that. He claims that I have poverty mentality, that I am afraid of money. All of you knew they accused me that I refused to spend money. It is strange that today it's now about money. After that, he came to Port Harcourt 2 days after the inauguration. He said the first thing I should do is to make sure I change the dollars. I should remove Mr. Kaltungo from being legal and send him on compulsory retirement, that we cannot have a northerner be the head of the legal team, of the legal unit. I said, "I can't do that. I do not have the powers as just an IMC to act as a board. It is a criminal offense and it's against the public service rules for me to do that." Dr. Cairo now said that he Will do the letter. If Akpabio tells him to kill, he will kill before he asks, why did he kill?
Ṣe rí bílé ayé Nàìjíríà bó ṣe rí? A mọ̀ wípé lótìtọ́ àti òdodo sẹ̀, tá a bá wọnú Yorùbá Nation, a máa rírú àwọn àgbẹ̀yìngbẹmọjẹ́, afẹ̀yìngbẹbọjẹ́ or àgbẹ̀yìngbẹbọjẹ́ báyìí náà. But tó wà ńbẹ̀ ni wípé ojú máa kálé, wọ́n máa ṣe máa mú bọ́ síta wípé àwọn tó fẹ́ ba ìlú jẹ́ leléyìí, wọ́n dẹ̀ justice máa wà. Kò ń ṣerú eléyìí tó ń sọ wípé àwọn mú àwọn Boko Haram, àwọn list orúkọ àwọn èèyàn bọ́ síta, wọ́n list orúkọ wọn ní àṣírí ó tú síta ni. Kò ń ṣe nǹkan tó wù wọ́n láti gbé bọ́ síta. Àní Nàìjíríà ò lè da. Èpè kọ́, èpè kọ́, brother mi àti sister mi, àti ìdèbí tá à ń lọ. A kàn ń ṣe, a kàn ṣì ń warm up ni. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí brother yìí sọ.
Development Limited, registered. Hi. Do you know this guy? I bet you don't, because I don't too. Well, that is the Minister for Transportation, Senator Alhaji Saidu Alkali. He was appointed by the president last year. And you know what? He has been one of the most dormant ministers in this administration. But last week, he surprised everyone when he announced that he signed an MOU with a company in the UK. So for the construction of, I think, Calabar, Enugu, Port Harcourt railway traction. The name of the company is MPH Rail Development Limited, registered by one Mr. Andrew Jason, a British citizen in the UK. Anyway, we check out the name of the company and it was discovered that actually the company was registered in 2019. And since then, the company has been dormant. And in fact, the UK government has threatened to disregister the company twice in the space of 5 years. So this is strange. However, that was not all. When we checked the activities of the company, we discovered that number one, the company has never handled any rail construction work in any country of the world before. Number two, the company is barely 5 years old with no track record of any activity. Number three, the net asset of this whole company is, guess what, £100. And the striking thing is that they employed four Nigerians as directors in a space of 6 months. The question we are asking is, how were they vetted? What was the criteria for them to have signed an MOU with Nigeria? What is their work experience? And why did they employ four notable Nigerians as directors in a space of 6 months? Was it just for this job? Do you know the most interesting thing? The CEO of the company, Mr. Andrew Jason, has already written on a LinkedIn page that they are already working on our railway system in Nigeria. And on Thursday, something striking happened. Mr. Ikuforiji Adeyemi resigned as the director in the company. However, the ministry came out yesterday with a statement. Guess what is in the statement? Guess right. A whole lot of nonsense. This whole contract team is a scam from the beginning to the end. And we want well-meaning Nigerians to see it as it is and fight against this daylight robbery.
Ibo la fẹ́ gbà? Ibo la fẹ́ lọ? Báwo la fẹ́ ṣe ju wípé àní ká pín, àní ká ṣe kí ni, àní ká pín gbogbo nǹkan pátápátá, òun náà fi kó bá wa nínú ìlú yẹn. Àwọn olóṣèlú la fẹ́ sọ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tèmi máa ń sọ lórí ìkànnì yìí lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé náà tó ń fi da omi àlàáfíà nù ní ìlú Nàìjíríà yẹn. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu.
Woman ká tó rí oṣù 2 mọ́ lọ dá kíákíá. Àbẹ́mi àti yín sọ̀rọ̀ rí, àbá ti ríra.
A sọ̀rọ̀ rí o, òní náà la máa sọ̀rọ̀, first time tá a máa sọ̀rọ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì, gbọ́ mi dáadáa, ọ̀rọ̀ rẹ ò gbé tutù, kò gbẹ́bọ́, kò gba wàhálà. Ohun tí ọ̀rọ̀ rẹ gbà ni pé kínú ìyá rẹ dùn, kó sì bá ẹlẹ́dàá rẹ̀ sọ̀rọ̀ pé ẹlẹ́dàá mi, ẹ mọ́ bá lágbájá jà, ẹ jí ó ráàánú ọba, ẹ jí ó ráàánú ìjòyè, ẹ jí ó ráàánú oṣù ayé àtàjẹ ayé.
This is why when you go around people, when you meet a wonderful woman, ká tó rí oṣù 2, ẹ máa súra yín.
Ah, Lord.
But lónìí, Olúwa sọ fún mi pé o bọ́ nínú ìgbèkùn ọjọ́ tó ti pẹ́.
Amen. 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 Amen.
Bẹ́ẹ̀ bá ti ṣe tí kunkun, mo pàdé ìyá mi kan lórí àdúrà, a prayer platform. Wọ́n ti ń sọ fún pípàjẹ́ nìyẹn ẹ̀. Ó ti báyẹ̀ ẹ̀ sọ̀rọ̀. London ọjọ́ ń gbé o. 2007 ló ti rọ, 2017 àbí 2007 ló ti kí ìyá ẹ̀ gbẹ̀yìn pé, "Màmí, ẹ káàárọ̀." Gbogbo ohun tó wá níláyé wá dẹdun arinlẹ̀, òun gan wá dẹrú láàrin àwọn tó yẹ kó ti máa sọ̀rọ̀ láyé.
Ọlọ́run má ṣe tèmi.
Ó wá ti ń náwó fún wòlíì láti 2007 di àsìkò yìí. Ní ìjọ tá a pàdé, Olúwa ní kókó wá ìyá rẹ̀ lọ kí n tó ṣohunkóhun fún un. Bí inú ìyá ẹ̀ ò bá ti dùn, kó dáríjì. Olúwa ní mi gbọ́dọ̀ dá sí i torí ọmọ tí mo bí ó pọ̀. Ẹ̀yin wòlíì oníran òfò, ẹ̀yin náà ń bọ̀ wá jìyà tó rẹ̀yin náà bímọ o.
No.
Lágbàáyé, ṣẹ́ ẹ létí?
Yes, sir. Ah, mo ń gbọ́ yín, sir.
Wọ́n máa ra iyọ̀, wọ́n á wá lọ pín fún àwọn opó tó pọ̀. Lẹ́yìn náà, ẹ wàá pè ya yín, "Màámi, ìwọ ni ìyá mi, I love you, you are my world, ìwọ ni ìmọ́lẹ̀ mi, láìsí ìwọ kò sí èmi, ìwọ ni ẹni tó fi mí pamọ́ lábẹ́ orí tí ò jẹ́ ká yí orí mi mú. O ṣé màámi, I will celebrate you till I die." Mo promise ẹ, after 21 days, ohun rere tó o ti ń lé tipẹ́tipẹ́ tí ò bá bọ́ sí pajá fún mi, màá jẹ́. Àmì kan lẹ́ ń tàgbà. Be lifted high, O Lord. Yes. Ṣé ẹ ní béèrè fún mi?
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó tìkì gan. Mo kí yín, agbára kun agbára o.
Kábíyèsí Ọlọ́run.
I'm very grateful fún mo ń bọ̀, mo fẹ́, ẹ jẹ́ kí mo fẹ́ park, so because I need to talk to you.
Ẹ jẹ́ kí n máa fi time ẹ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ lọ.
No, mo ti park sí, daddy.
Ali
Okay.
Mo ti park, mo ti park, mo ti park.
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín. Lágbàáyé, ẹnu tó wù mí kẹ́ ẹ ṣe fún mi.
Yes, sir.
Ó wù mí kẹ́ ẹ ra generator fún mi.
No problem, sir. Thank you very much, man of God. Orúkọ mi ni Adédọ̀tun Isaiah Adémíjú, aka Làgbáyéjá.
You are welcome, sir.
Man of God, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa o. Ó dẹ̀ máa ṣe gbogbo wa ní àǹfààní àtàwọn tó wà níbí. Máa ń tẹ kọ́kọ́ gbàdúrà fún lẹ́ẹ̀kan yẹn tí ẹ ló dé fìlà yẹn.
Bẹ́ẹ̀ni, sir.
Georgia.
Yes, sir.
Olùdásílẹ̀ church ni wọ́n ní Atlanta, Georgia. Wọ́n dẹ̀ bí ọmọ márùn-ún pẹ̀lú ìyàwó. Màámi ti kú ní 18 years ago. Màmá tèmi ó ti kú ní 18 years ago. Mi ò mọ bí tẹ́ ti rí vision pé kí màmá mi kó lọ, kí n lọ máa bẹ màámi. I'm a prophet, I'm a founder, mo dá church sílẹ̀. And let me tell you something. The way you youth, I'm 51 years. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ church for long time. Church mi máa celebrate 24 years. The way tẹ́yìn youth yìí fi ń disgrace our white garment church is too much. It's too much. Firstly, ó gbẹ́lẹ́mì wá sórí TikTok, ẹ̀ ń túmọ̀ rubbish. Rubbish lẹ́ ń ṣe. Lọ bèrè ta làgbáyé já. Gbogbo àwọn tó wà níbi tó rò pọ́n wọ ẹ̀yẹ, wọ́n fi ẹ̀ṣẹ̀ sí ni. And you believe what you are doing is normal. You keep on deceiving us in white garment church all over the world.
Ẹni tó ti ń bèrè jẹ́n.
Is what you are doing lójú bí mo bí life ẹ ṣe cut tó ṣe drop yẹn tó cut báyìí níwájú Ọlọ́run àtẹ̀yàn, èèyàn méjì ti send sí mi, I should don't send money to you. They don't even know we are pulling your legs. And you believe what you are doing is normal. And you believe what you are doing is that is how you supposed to be doing it. Ṣé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ṣé wọ́n máa ń gbẹ́lẹ́mìí ẹlẹ́mìí, wọ́n máa ń sọ lórí online? Màmá tèmi tó ti kú ní 18 years ń sìn, ìwọ ń rí, ìwọ ń rí. Ok, ó yá, mo ti ṣe tán, talk.
I don't bring ẹlẹ́mìí to ibi báyìí.
Take it
Ẹni tó túmọ̀ fún yẹn kọ́?
I don't know her from anywhere.
You don't know her. I'm going to put my worry, my mú jáde. Go and check my page. Kó lọ wo page mi dáadáa After you do.
Check.
Go and check my page.
Mi ìmọ̀lẹ́mi jáde.
Ẹni tó sọ, ẹni tó túmọ̀ fún bẹ́ẹ̀ yẹn kọ́?
Mi ìmọ̀ rí tó bá rú yín lójú.
O o mọ̀ rí, má worry, má get.
Mi ì rò wípé ẹ gbọ́ nǹkan ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa ń bẹ̀ yẹn. Ẹ gbọ́ èsì tó
2007 ló ti rọ. This is why when you go around people, when you meet a wonderful woman, ká tó rí oṣù 2, ẹ máa súra yín.
Ah, Lord.
But lónìí, Olúwa sọ fún mi pé o bọ́ nínú ìgbèkùn ọjọ́ tó ti pẹ́.
Amen. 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 Amen.
Bẹ́ẹ̀ bá ti ṣe tí kunkun, mo pàdé ìyá mi kan lórí àdúrà.
Bóyá kò tí ì débẹ̀.
Dùn kó sì bá ẹlẹ́dàá rẹ̀ sọ̀rọ̀ pé ẹlẹ́dàá mi, ẹ mọ́ bá lágbájá jà, ẹ jí ó ráàánú ọba, ẹ jí ó ráàánú ìjòyè, ẹ jí ó ráàánú oṣù ayé àtàjẹ ayé. This is why when you go around people, when you meet a wonderful woman, ká tó rí oṣù 2, ẹ máa súra yín.
Ah, Lord.
But lónìí, Olúwa sọ fún mi pé o bọ́ nínú ìgbèkùn ọjọ́ tó ti pẹ́.
Amen. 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 Amen.
Bẹ́ẹ̀ bá ti ṣe tí kunkun, mo pàdé ìyá mi kan lórí àdúrà, a prayer platform.
Wọ́n níbì kan tí mo fẹ́ ká padà gbọ́ bẹ̀ yẹn.
Wọ́n ti ń sọ fún pípàdé nìyẹn. Ó ti báyẹ̀ ẹ̀ sọ̀rọ̀. London ọjọ́ ń gbé o. 2007 ló ti rọ, 2017 àbí 2007 ló ti kí ìyá ẹ̀ gbẹ̀yìn pé màmí, ẹ káàárọ̀. Gbogbo ohun tó wá ní láyé wá dẹdun arinlẹ̀, òun gan wá dẹrú láàrin àwọn tó yẹ kó ti máa sọ̀rọ̀ láyé.
Ọlọ́run má ṣe tèmi.
Ó wá ti ń náwó fún wòlíì láti 2007 di àsìkò yìí. Ní ìjọ tá a pàdé, Olúwa ní kókó wá ìyá rẹ̀ lọ kí n tó ṣohunkóhun fún un. Bí inú ìyá ẹ̀ ò bá ti dùn, kó dáríjì. Olúwa ní mi gbọ́dọ̀ dá sí i torí ọmọ tí mo bí ó pọ̀. Ẹ̀yin wòlíì oníran òfò,
Ṣẹ gbọ́?
ẹ̀yin náà ń bọ̀ wá jìyà torí ẹ̀yin náà bímọ o.
Ṣẹ gbọ́, ẹ̀yin wòólì oníran òfò? Ó kì tara fẹ́ dúró dè, tara fẹ́ sá fún, because nǹkan tí wọ́n ń sọ gangan, irọ́ ló ń pa, ó tún wá ń ṣépè. Ẹ́! Ẹ̀yin wòólì, because ó fẹ́ fìyẹn prove wípé òun genuine. Tí ò bá jẹ́ wípé Ọlọ́run sọ wípé àsìkò ẹ̀sìn wọn òun ló dé. Àní láti ọjọ́ tí a ti ń ṣe ní Áfíríkà, ìtẹ̀síwájú wo gangan ló bá wa? Kò bá wa nínú òṣèlú, kò bá wa nínú olówó kan láàrin òtòṣì tó jẹ́ thousands, millions ni. Bó ṣá rí àwọn náà dá lẹ́bi ni, tí ò bá jẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ lọ listen sí wọn. Now
It's traffic. Nobody moves front, nobody moves back. And this is all we are preaching. There is no God anywhere from any Christianity, any pastor, reverend, that will make your own case to be different. Now I am on traffic here. Reverend fathers are stuck here. Pastors are stuck here. Bishops are stuck there. So the illiteracy that is going on in Africa is appalling. By the time that African youth supposed to unite themselves together in order to get a good government, they unite themselves together to pray. And they are no longer together again because Catholic Church have divided us. Anglican have separated us. Choosing have separated us. The white man introduced religion to you after slavery, and they took on, keeping on, keeping on, key into science and technology to develop their land. As a black man you are, you continue dabbling in stupidity that Jesus Christ is coming one day to save you. This is your land where Jesus is coming to save you. Can you see it? This is Igbo land where Jesus Christ lives, where Jesus performed miracle. But the same miracle Jesus has been performing, Jesus has failed to build our road for us. We left to do the needful and continue dabbling in stupidity or in the name of religion. We cannot use our common sense. We will keep on suffering.
The white people that gave you religion will keep on building their land while you will keep on with your eyes closed, praying to unseen spirit. The stupidity of a black man is appalling. A black man who wants to go to heaven, look at where they came from. Black people who are dreaming about heaven that refuse to build their land, look at where they came from.
A máa gbé ẹ̀rí wá nísìnyí o.
So you want to tell me that you and Switzerland citizen is going to live in heaven when you die? The white man brainwashed you. You are under brainwashed. Typical one. Only in Africa is where they call Jesus to protect them from motor accidents. Stupidity. Vagabonds that don't reason. All of us are being over there. You cannot see any transport or any transportation bus written the name of Jesus or God in the Western world. Because they build their road, they tie their road, they make their roads motorable, they put speed monitoring limit camera. They train themselves to a standard driving system. But here you pray. You close your eyes to pray. Laba, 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 laba. You speak in tongue. You came from a community where there is no factory. And after you graduated from university, you want to use prayer to get a job. Why there is no factory in your village? We came from a society where there is no good road. Reverend Fathers and Bishops in Africa introducing to us to pray so that Jesus will come and save us. Instead of uniting us to fight the government, instead of uniting us to fight our bad government, they unite us to fight Satan. Tell me Satan that is above our government. Is there any Satan operating in Nigeria that is above our government? We will keep on suffering. We will keep on suffering. Our Reverend Fathers and Pastors even let us to know that Jesus will give us visa. How many Germans have Jesus given visa to come and live in Nigeria? How many Germans are living in Nigeria in the name of prayer? We'll keep on suffering. Europe, after slaving you for 400 years, they come and introduce Jesus for you. Suffering and smiling. Suffering and smiling. Look at us. Look at where we are. Look at us. In Africa, where we pray so that Jesus will give us visa to go to Europe. And when we go to Europe, we become a cleaner. We become a dustbin packers. Look at us. Look at us. Look at Africa. Africa are building churches. They are building churches. They are building churches every day. They are building churches.
Ah,
A community that have no industry, but they have 10 churches. And after graduating from university, you will be praying so that Jesus will give you visa. Africa is gone. No, Jesus is coming to save us, right? All of us are trapped here. Being you a pastor, being you a reverend father, you will not pray and you will disappear from here. Unless we follow the due process that control the whole Western world before we survive. Here we are praying. A black man want to use prayer to get a job, but he came from a community where there is no factory. Africans are doomed. Look at us in prison in Dubai. Look at our youth in prison in Malaysia, in Cambodia, Vietnam, everywhere all over the world. Because we left to hold our government the accountability of our suffering. And we start dabbling in stupidity of religion. A graduate, a youth in Africa will close his eye from morning till night or in the name of night vigil to use prayer to solve their problem. Look at us. Look at where we are living. Our pregnant mothers are stuck there. Those who want to go to the hospital are stuck here. Let us assume that
Ṣe rí ẹ̀yin náà, ẹ fi comment yín lẹ̀, ẹ fi comment tí yín sílẹ̀ ní comment section. Ẹ rí ibi tí a bára wa dé, because òyìnbó dẹ̀ kọ́ ló bá wa dé báyìí, but ìtúsílẹ̀ ọkàn àti ọpọlọ yẹn díẹ̀díẹ̀ náà ni, torí ẹ̀kan náà kọ́ náà kó wa lẹ́rú. Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ báyìí náà òun ni oníkálukú máa mọ̀ wípé ọ̀hún ní ká kúrò nínú wípé ká má nígbàgbọ́ nínú Ọlọ́run bọ̀. Ó dìgbà tá a bá lọ wò ó, tá a bá bẹ́lẹ̀dá wa sọ̀rọ̀ wípé báwo làwa náà ṣe lè bá Ọlọ́run wa sọ̀rọ̀ tó máa gbọ́, báwo la ṣe lè pa pariwo lé àwọn ìjọba, because ìjọba gangan ló ń ṣe wá. Àwọn lámọ́níṣe ni, àwọn láìfàìmọ́níṣe ni, àwọn láṣẹ ní bánidárò. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ lé lórí torí ó yé gbogbo wa nǹkan tí arákùnrin yẹn sọ. Ẹ jẹ́ ká wá wo nǹkan tí mo ti ń sọ. Mo ní a lot of videos nírú eléyìí tí mo fẹ́ gbé jáde, mo ní lọ́wọ́ bọ̀, mo kàn ní ká lo ẹyọ kan yìí. Èèyàn kan náà jù sí, mo kí wọn wípé wọ́n ṣe gan ni. Ká lo èyí tán jù yìí, ká wá gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀.
Ẹ̀yin tí a bá ti ṣe ètò, ẹ bá wa ṣe ìtúsílẹ̀ ọpọlọ. Ẹ wo obìnrin tó sọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ pé irú obìnrin yẹn, but ẹ wo the other lady tán mú bóyá bíi 2 months ago or 3 months ago. Ṣé mo ẹ pàlọ́lá rí àlọ́lá àrí àbọ̀? Kí ni punishment ìjọba Nàìjíríà? Kí ló ń fún? Ibo náà bá dé? That is Nigeria for you. Corruption ni. Ìgbà tó ń mú wípé ó transfer owó sínú personal account ẹ̀, kí ni òfin tó fi dé? Ibo lẹjọ́ yẹn dé? Báwo ló ṣe rí? Ṣe gbọ́ anything? Bóyá máa lọ nìyẹn. Owó tó yẹ kán fi ṣe títì, owó tó yẹ kán fi ṣe ọ̀nà, wọ́n máa tó bẹ̀rẹ̀ sí ní máa campaign fún àwọn kan, àwọn pastors kan náà tó jọ wà nínú, tó jẹ́ wípé òṣèlú ló ń ṣe. Wọ́n fi ọ̀rọ̀ pastor, wọ́n fi bojú ni.
Odindi church lélẹ́yìí o, church ni o. Ẹni tó bá rí fídíò yìí, kó fi send ẹ̀ sáwọn ẹlòmíì. Ní UK ní eléyìí o, church ni o, odindi church ni o. Wọ́n fẹ́ ta ni o, wọ́n ń lọ church mọ́ ń bí yìí o. Church ni o, òun rèé bó ṣe tóbi tó pọ̀ tó yìí. Church ni o.
Àkúkú mẹni tó ṣe.
Odindi building ńlá tó gùn báyìí, church ni o.
Ká tó ní bóyá àwa sọ̀rọ̀sọ̀rọ̀ la lọ ṣe.
Wọn ò réèyàn wá bẹ̀ mọ́. Wọ́n tà wọ́n fẹ́ tà nísìn. Òun náà gbé for sale sí tẹ̀rí yẹn.
Èmi náà lè tí mo ṣe lọ́wọ́.
Wọ́n fẹ́ tà ní ní Naija. Wọ́n máa kówó jọ, wọ́n fẹ́ kọ́ church ńlá ni. Church ní eléyìí, wọ́n rí èèyàn lọ bẹ̀ mọ́. Ẹni tó bá rí fídíò yìí, kó send ẹ̀ sáwọn tó sì fi church ń gbé mọ́ra. Kò sẹ́ni tó ń lọ church ìlú òyìnbó. Church ìlú òyìnbó, gbàdúrà kó máa lọ ti ẹni. A fẹ́ kọ́ mansion, wọ́n kọ́ láti bí òun ló dẹ́yìn lọ́hùn yẹn láyé ìgbà yẹn. Àwọn ọmọ wọn ń lọ church mọ́, kò sẹ́ni tó ń lọ church mọ́. Òun náà ti declare tó fẹ́ tà yẹn, church ni o.
Kò sí rọ́ńbẹ̀ nínú ìlú òyìnbó, àwọn dúdú tún gbá dúdú lórí ọ̀rọ̀ church. Mo wo program kan tán send sí mi, Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀. Ó lóun máa mú pásítọ̀ òun kóun tó mú ìyá òun àti bàbá òun. Gbogbo owó tó bá pa báyìí, ó ń kó lọ sí church ni. Àwọn Nigeria pastor ni. Ó ń ṣẹlẹ̀ kákàkiri nílùú òyìnbó yìí. Ẹ̀yin kan, ẹ máa lọ síbi iṣẹ́, ọkọ máa lọ, ìyàwó máa lọ. Pásítọ̀ yín, ẹ̀yin lẹ máa sanwó ilé ẹ̀, ẹ̀yin lẹ máa san owó church, ẹ̀yin lẹ máa dá owó mọ́tò, ẹ̀yin lẹ máa sanwó insurance pásítọ̀ tó ń send wá láti Nàìjíríà. Ẹ rí i pé nǹkan ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Áfíríkà, tó lè jẹ́ pé nílùú òyìnbó tẹ́ ẹ wà, irú ẹ̀ ò ṣẹlẹ̀. Nílùú òyìnbó tẹ́ wà, ẹ mọ̀ quite alright wípé irú ẹ̀ ò ṣẹlẹ̀. Ẹ wo iye ní April yìí ń sìn, ẹ wo iye tí wọ́n máa gbé sí under General Hospital nínú UK. Kàkà kan gbé sí ti Nàìjíríà, wọ́n máa yọ nínú ẹ̀ ní ṣọ́ọ̀tì ẹ̀ rí nǹkan kan gbé sí ni NHS, yá oye tó máa gbé sí under NHS láti lè tún fi improve hospital. Àwọn ò gbàdúrà o, àwọn ò lọ sí church o, wọn ò lọ sí church, wọn ò gbàdúrà o. Ẹ jẹ́ ká lọ wò. Ojú ti ń là, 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 ojú ti ń là. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ń bíbá.
Committing in our community, committing in Nigeria, committing in Africa. We tell you, Jesus Christ, pack your things and go. That you and all your followers, all your agents, that you people are fake. Those fake miracles that you people are doing, stage manage, it is fake. We know it's fake. So if you know you can heal any sickness, Jesus Christ, we are putting this question to you. If you can heal any sickness, if your reverend fathers can heal any sickness, if they can heal any person that is sick, if they can cure any sickness, let them come and meet us on the first.
Another reverend father lélẹ́yìí, ó shock everybody ni. Yes, ìyẹn lè máa fi mọ̀ wípé nǹkan tá à ń sọ, a fi ń wake, a fi ń ṣe awareness, a fi ń ṣe ìtúsílẹ̀ ọpọlọ, ìtúsílẹ̀ ọkàn òun ni. Kò ń ṣe pé bóyá èèyàn tako ẹ̀sìn kankan.
Ọlọ́run ló sọ pé òun dé bóun ṣe ń dé. Ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó ń ṣẹlẹ̀ ní Ghana, ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò, ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó ń ṣẹlẹ̀ ní Kútọ́nù, ní Lómẹ̀, ní gbogbo ẹ̀. Ṣé àwa yìí la gbé gbogbo àwọn yẹn dìde? No! Ọlọ́run ló sọ pé àkókò yẹn ti tó. Ṣé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò ní lọ́dọ̀ òyìnbó, torí gbogbo àlàkọjá táwa là kọjá yẹn, òyìnbó náà ti là kọjá. Ẹ understand? Ó dàbí pé ìgbà kóyìnbó kó tó, ìgbà káwa tó ń bẹ̀rẹ̀ sí ní máa wọ jeans, ó ní nǹkan tá à ń wọ̀. Ìgbà tá a rí wípé okay, àwọn òyìnbó ń wọ trouser, ń wọ kinní kan kinní kan, a bẹ̀rẹ̀ sí ní wọ̀. Ṣe mọ̀ pé àwọn náà kọ́kọ́ ń wọ̀ ẹ́? Ó dàbí pé à ń wọ kọ́ṣù náà ni. Ṣé kọ́ṣù wà nínú ọ̀dọ̀ tiwa nílẹ̀ Yorùbá? No, sálúbàtà ni. Ṣebí ìgbà tó yá náà làwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀làjú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bóyá jẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ ìtúsílẹ̀ ọkàn àti ọpọlọ yìí. Ẹ wo gbogbo àwọn tó ń dúró yìí, odindi church ló kóra jọ yìí báyìí sí. Àì máa wo fídíò yẹn tán o. Lẹ́yìn ìgbà yẹn, kẹ́ wá wo àwọn ọmọ táwọn náà máa bẹ̀rẹ̀ sí ní máa bí. Ṣe rí pé ìtúsílẹ̀ ọpọlọ ti dé? Ìtúsílẹ̀ ọpọlọ ó ti dé. Gbogbo àwọn tó ń pè ní pásítọ̀ nǹkan kan yẹn, wọ́n ń sá sábẹ́ àwọn ìjọba ní wọ́n jọ ń pawọ́pọ̀ láti ṣe wá ni. Àti gbogbo àwọn bàbá aláriwo tó jẹ́ pé àwọn gangan ló ń ró wọn ní agbára.
Of November in Irrua Specialist. I challenge all the reverend fathers. I challenge all the apostles. They should come so that they can heal any kidney patient there. They can heal any person that have liver problem, any person that have kidney problem, any person who is sick, so that they will just pray and the person will get up and go home without paying anything again from the hospital. So I want you people to come and I'm challenging every of you. You say you can raise up the dead. Yes, come there. They will bring out a dead person for you all to pray and let the person walk. You say Jesus Christ can give us life. Yes, we will look for one dead transformer so that you stretch your hand on it and pray for the transformer so that the transformer will give us light. So put on the light. They tell you that Bible did not burn. If you put it like this, it will not burn. But when you tear it one after the other, it will burn. So the Bible is just like other novel. If you carry any other book and put it just like this, it will not burn, it burn because it come together. So as they come to Africa, come to Nigeria, kill our mother, use our children to feed newborn baby.
Reverend Father pẹ̀lú ọmọ ìjọ, ó shock everybody.
You can see this little child here now. This little child, if it is in abroad, they will be paying this child. So they put us in zero condition. So we don't want that any longer. So we want our children, we train them from school, and those our children will get job.
Ojú ti ń là. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
It's money o. Yes. They say we no burn, it's money. It's money. Look at it, it's money.
Reverend Father, Kán tó fi èèyàn jẹ Reverend Father, ó máa ní ipò tó máa dé.
They have killed so many of our mother by tricking them in Benin.
Benin leléyìí ti ṣẹlẹ̀.
Even when Idahosa was alive, Archbishop Idahosa, he burned so many our mothers Olokun, destroyed them, made them to mad, kill them without saving them again. It's money o. Look at it, it's money. So if you want to burn it, you tear it like this, it will burn. They tell you that you will not burn. That something will happen to you when you burn anything Bible. If not because the Muslim was very strong, the evil thing that the
Bishop leléyìí o, òun ló kó àwọn ọmọ ìjọ yìí o, torí pé ó ti yé e, torí pé
They say we no burn, it's money.
Ọkàn ó ti dé.
I think it's money.
Jesus Christ, you must pack your things and go. Look at it. We are burning it now.
Kò tiẹ̀ wò ó dé bíbáyìí, wọ́n tún mú picture gan wá. Ah! Áfíríkà, wọ́n wá dà wá láàmú ni, wọ́n wá dà wá láàmú ni, wọ́n wá dà wá láàmú ní Áfíríkà ni, wọ́n wá dà wá láàmú láfíríkà. Ẹ wá wo ètò oúnjẹ títí wa. Kó tó di pé mo gbé ètò oúnjẹ títí wa wá, ẹ jẹ́ ká sáré lọ wo nǹkan tán gbélé àwa lọ́wọ́, nǹkan tán ní káwa máa ṣe, nǹkan tán ní ká máa sìn. Still yet, ojú kan náà báyìí òun la dúró sí. Kó tó di pé mo lọ gbé tí ọ̀dọ̀ wa gangan wá náà. Wọ́n ní kó máa lọ ilẹ̀, kó máa lọ ilẹ̀, kó máa gbé. Kó tiẹ̀ kó dé wá sí church wọn. Ẹ wo nǹkan tó ń gbé wá fún wa láfíríkà. Ẹ wo nǹkan àwọn kan náà gbé wá, because mi ò rí ibì kankan tí òyìnbó ti gbé odó àtọmọ odó wá wípé kẹ́ wá fi ṣe prayer ní church, bí òun ṣe wípé àwa fúnra wa la tún dààmú ara wa. Àní ọ̀ǹtì tí ojú wa bá là, torí pé tá a bá dúró dèjọba, nǹkan kan ò ní ṣe nǹkan kan ní Áfíríkà yìí. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ṣé ẹ mọ̀ pé ìjọba ò mójútó rárá, bó àwa fúnra wa la dìde ń sìn la mójútó ọ̀rọ̀ ilé ayé wa. Àwa fúnra wa la dìde ń sìn là ń mójútó ọ̀rọ̀ ìgbésí ayé oníkálukú àti àwọn ìran tó ń bọ̀. Torí pé kí ni? Òyìnbó ló kọ́ wa wípé kọ́ṣù lélẹ́yìí, òyìnbó ló kọ́ wa wípé trouser lélẹ́yìí, ẹ máa wọ jeans. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé àwọn náà gbé wá, àwọn náà dẹ̀ náà tún kọ́ wa wípé àwọn ti fílẹ̀ o, ó dẹ̀ kù sí yín lọ́wọ́ o. It's your choice. Yeah, it's your choice. Now ẹ jẹ́ ká wá lọ wo títí wa.
Ìwòrì méjì.
Ẹlẹ́bọyè ẹlẹ́bọ ṣíṣe.
Ọya, èjì ogbè. Ọ̀yẹ̀kú méjì. Ìwòrì méjì. Ìwòrì méjì. Òdì méjì. Ìrosùn méjì. Ìrosùn méjì. Dáhùn. Ọ̀wọ̀nrín méjì. Okay. After ọ̀wọ̀nrín méjì, kí ló kàn? After ọ̀wọ̀nrín méjì, kí ló kàn?
Ọ̀bàrà méjì.
Ọ̀wọ̀nrín méjì. After ọ̀wọ̀nrín méjì, kí ló kàn?
Ọ̀bàrà méjì.
Ó yá, ṣe ọ̀bàrà méjì.
Kí la fẹ́ lò nínú eléyìí kákòókò yẹn kó má bàa lọ jù ní wípé ṣèbí tó bá jẹ́ wípé bóyá bíi 60% wa lọ́ kọ́ nínú eléyìí, tá wá padà wá lọ choose ẹ̀sìn tó ń wà, ṣé mo pà another thing ni? Kò sí ọmọ Saudi Arabia tí ò ní gba ọ̀rọ̀ Quran kọjá. Ìwọ ẹni táwọn ibi tó ti gbé Christianity náà wà tí ò ní gba ọ̀rọ̀ inú Bible kọjá. Tiwa ṣán jẹ́ ká gba ibẹ̀ kọjá bọ̀ nísìnyẹn lè máa rí pójú tí ń là. Ìlú òyìnbó leléyìí sìn tó ń kọ́ ọmọ ẹ̀ bọ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ó jọjọ́ ó di later, Ó wá sọ pé òun ò ṣe nǹkan tó ń kọ́ òun yìí, òun fẹ́ lọ ṣe ẹ̀sìn míì. Bó wọn máa ó ti yé nǹkan kan ti yé nínú ibi tó ti kúrò dáadáa. Ẹ understand nǹkan tí mò ń sọ? Tó bá pe ọmọ Yorùbá 20 sílẹ̀ nísìnyí, 20 sílẹ̀, tó bá pe ọmọ Yorùbá 20 sílẹ̀, bóyá lẹ máa rí ká má ẹ má pe babaláwo tàbí nǹkan kan, ẹ pa àwọn tó wà nínú church. Ẹlòmíì lè sọ pé ẹ bàbá òun babaláwo ni, ẹ̀yà òun kinní kan kinní kan ni. Kí ló mọ̀ nínú ẹ̀? Gbogbo orú nǹkan yìí, ó yẹ kó wà, kó jẹ́ pé wọ́n kọ́ wa ní school. Kò ń ṣègbà tó bá wá dé yunifásítì nìkan ló máa jẹ́ wípé ibẹ̀ ló ṣẹ̀ ti fẹ́ lọ kọ́ Ifá, torí pé àwa la ní and way of life ní way of life òun ni pé ká mọ̀ nípa ẹ̀. Wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló sọ pé àkókò náà ti dé. Tó bá mọ̀ nípa nǹkan tó ń sọ yìí ń sìn, ìyẹn ò ní kó má jẹ́ Kìrìsìtẹ́nì, ìyẹn ò ní kó má jẹ́ Mùsùlùmí, ìyẹn ò ní kó má jẹ́ Hindu. Bọ́n tí ẹ̀ wá gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ìran ẹ wípé àwa náà ní nǹkan kan tọ́lọ́run fún wa. Ṣé bọ́lọ́run náà ló fún wa ní Bible àti Quran? Báwo leléyìí náà ṣe jẹ́? Wọ́n léṣù ló fún àwa. Wọ́n ní kí àwa máa lé ọ̀run rere, kí àwọn dẹ̀ ń lé Áfíríkà, àwọn ò fẹ́ lọ sọ́run rere. Wọ́n ní káwa má lé, ká má lé ayé yìí o. Ó wà nínú gbogbo ìwé tó wà pé ẹ má lé ayé o, ẹ̀yin ẹ máa lé ọ̀run. Bọ̀ àwọn ń lé Áfíríkà láti gbà wá pátápátá, láti kó gbogbo nǹkan tó ṣẹ́kù kan tún padà wá kó. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ṣẹ̀rí Bishop Chief Sunday Igboho ń sìn kò kúkú sọ wípé wá bá òun ṣẹ̀sìn òun o. Chief Sunday Igboho, wọ́n ní ẹ jẹ́ ká kúrò nínú oko ẹrú, ẹ jẹ́ ká panupọ̀ ni. Chief Sunday Igboho ò ní fi ẹ̀sìn ẹ sílẹ̀, torí àwọn kan sọ pé, ah, Yorùbá Nation òun ló jẹ́ kán bẹ̀rẹ̀ sí ní máa fẹ̀sìn sílẹ̀. No, ibi tí Chief Sunday Igboho ti dúró, because Christian ni Chief Sunday Igboho, ó mọ̀ nípa ewé àtegbò ni, wọ́n like ewé àtegbò ni, but Christian ni, Christian ni Chief Sunday Igboho tó di kọ́. Tí Chief Sunday Igboho bá ń gbàdúrà gan, ìlànà Christian náà fi ń gbàdúrà. Bọ́ ẹni tó nífẹ̀ẹ́ sí ewé àtegbò òun náà jẹ́. Báwo yẹn ti máa parí pé àwọn Yorùbá Nation ló kó wọn lọ? Ṣé àwọn tó wà ní Ghana tó ń ṣe irú nǹkan báyìí, Yorùbá Nation ló kó wọn lọ? Àwọn tó wà ní Cameroon, Yorùbá Nation ló sọ fún wọn. Àwọn tó wà ní Togo, Yorùbá Nation ló sọ fún wọn. Àwọn tó wà ní South Africa, because gbogbo nǹkan táwa ń ṣe ń bíbá tí mò ń ṣe lórí platform ibi báyìí ní Nàìjíríà nìkan, ilẹ̀ Yorùbá nìkan kọ́ ọ, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí sí no. Lọ sí orí ayélujára, lọ sórí Instagram, lọ sórí TikTok, lọ sórí gbogbo àwọn, wàá rí, oh my God, wàá rí ibi tó ti ń sọ ọpọlọ ọ̀rọ̀ kalẹ̀, tó ti ń fọ́ gbogbo ẹ̀ sí wẹ́wẹ́, tó jẹ́ pé ó nítumọ̀, tí ò ń sọ̀rọ̀ tí ò nítumọ̀ rárá. A ti fẹ́ débẹ̀ díẹ̀ báyìí ló kù. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá mi, ìfẹ́ jẹ́ kó gùn jù báyìí lọ. A tún sún síwájú láti ti tẹ̀síwájú fún ìmí. Ẹ jẹ́ ká dúró báyìí náà. Mo kí wa ipa kówó jọjọ ṣe rí. Ẹ̀yin tẹ́ báyìí ti pín, kò sí tìjú ń bẹ̀ wá ìtẹ́ ẹ̀pìn. Ẹ jẹ́ àpín, ẹ jẹ́ forward ẹ̀ síbi tá a bá lè forward ẹ̀ sí. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa, ọ̀rọ̀ wa dayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí charity wa, lágbára lọ́wọ́ Ọlọ́run, àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ti bá wa like, ẹ̀yin tẹ́ ti bá wa fi comment sílẹ̀, God bless you. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ náà, a kí yín wípé a kò bójú ọjọ́ ṣe rí. Oríṣiríṣi la máa ń gbé wò lórí ìkànnì wa. Àwa àbó èèyàn kankan o, òjò ní wá, àbẹ́yàn kan ṣe ọ̀tá. Nǹkan tó bá dùn mọ́ ẹ̀yin inú, ó lè má dùn mẹ́lòmíì inú. Ìyẹn ò ní ká múra wa lọ́tàá. But Yorùbá ni mí, Yorùbá nìran mi, mi ò pọ́n kò tu òjìrè. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin la máa máa bá, èmi náà lẹ máa máa rí. Ẹ ànígbà lẹ́tà fún, ànígbà lẹ́tà bànújẹ́ lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Ẹ bá wa dá sí charity wa. Gbogbo àtàánú omijé lójú àwọn kan tá a mọ̀ rí, Ọlọ́run tó láyé tó lọ́run kò ní jẹ́ ká ṣubú dànù. Ànígbà lẹ́tà ọ̀fọ̀, ọwọ́ wa ní kànsálẹ̀ àpò lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò yìí pé a kú bójú ọjọ́ ṣe rí, bó ṣe lè hùn kó mọ bẹ́kún bá pẹ́, ayọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Àní Yorùbá Nation lágbára lọ́wọ́ Ọlọ́run, ó máa ṣeé ṣe. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, àní sí pẹ̀lú òkú ẹ̀. God bless you.
Ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. Ah, ẹ wo báwọn.
Ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí adágbé àti àdásọ̀ ń pa. Ṣé tribute wọn yóò wá pọ̀ jù fẹ́ni tẹ́ ò rí tiẹ̀ rò nígbà tó ń bẹ láyé? Ẹ̀yẹ́ èèyàn wọ̀nyí, ẹ̀ ń sunkún fóòkù, ẹ̀dẹ̀ kórìíra ẹni tó ń bẹ láyé. Ẹ jọ, ẹ celebrate mi nígbà tí mo ń bẹ láyé, ẹ support mi nígbà tí mo lè rí, ẹ encourage mi nígbà tí mo ń bẹ láyé. Tó bá jẹ́ pé bá ṣe péjọ sìnkú la ṣe péjọ fìfẹ́ hàn aláyé, ìbá ti dára, ayé ìbá ti dùn láti gbé.
Òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa. La fi ń sọpẹ́ fọlọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn. Tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́. Lórí ìkànnì Zabi Life Saver Foundation, àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé kámúlára bíntín tọ́lọ́run fún wa. Tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation. Táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ. Tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn. Àánú àṣẹ wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló jẹ́ àmọ́ lógan fún gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú jákèjádò àgbáyé. Wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúnbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, nọ́mbà 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ògùn State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4492 tàbí kẹ́ pè +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.